Good day, people of God. I'll be ministering a song to you right now. It is a poem titled Mo ní kí n wá kí ọ ni. Mo ní kí n wá kí ọ ni means I have come to say hi to you. I pray that God will minister to you as you listen in the mighty name of Jesus Christ.
Amen.
Hey! Let us sing this song together right now. Hey! Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kí ló ṣe, kí ló ṣe, kí ló ṣe yé o?
Tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kí ló ṣe, kí ló ṣe yé o, yé o, yé.
Tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kábíyèsí, kábíyèsí rẹ o bàbá.
Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kábíyèsí,
Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kí ló ṣe, kí ló ṣe, kí ló ṣe, kí ló ṣe?
Tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Kí ló ṣe, kí ló ṣe yé o, yé o, yé.
Tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Olùgbàlà mi, mo dé, mo ní ń wá kí ọ ní. Ọmọ Mèrí, mo ṣáà tún ti dé, ọkàn mi ló ń fà ọ́ ni mo ní ń wá kí ọ. Ó wá gbọ́ ìyìn mi, Olùgbàlà. Mo fẹ́ jẹ́ kí o mọ̀ wípé èrò rẹ a máa gba ọkàn mi ní ìgbà gbogbo ni. Mo sì fẹ́ kí o mọ̀ wípé mo nífẹ̀ẹ́ rẹ gidi, ọ̀rẹ́ ayérayé àtàtà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń ní ìmọ̀lára ìwàláàyè rẹ. Wàá sì máa mí sí mi bí ìgbà tí a jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ rìn lọ lópòpónà ọ̀nà tóóró ni. Ọkàn mi a sì máa gbé fúkẹ́fúkẹ́ láti kọrin ìyìn sí ọ, olólùfẹ́ mi. Wò mí o, Olùgbàlà, jọ̀wọ́ má ṣe gbójú rẹ kúrò ní ìhà ọ̀dọ̀ mi. Dákun, jẹ́ kí n wà ní abẹ́ ìyẹ́ apá rẹ gẹ́gẹ́ bí ẹyẹ ti ràdọ̀bọ ọmọ rẹ̀. Ìfẹ́ rẹ ó gba gbogbo ọkàn mi pátápátá o. Jésù, jọ̀wọ́ má ṣe fi mí sílẹ̀ fún ìyà jẹ. Má ṣe jẹ́ kí n ṣẹ̀ ọ́, kí o sì fún mi ní ọkàn tí ń bá ọ rìn gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Jẹ́ kí n lè sìn ọ́ lótìtọ́ àti lódodo ni, kí n lè jẹ́ aṣojú rẹ níbikíbi àti nígbàkúgbà. Olú ọ̀run o, ọkàn mi ń fà ọ́ gidi gan ni. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí ìyìn rẹ kí ó sọnù kúrò ní ẹnu mi títí láéláé. Dákun, fà mí mọ́ra nínú ìkúnwà ọlá àti agbára rẹ. Èmi pàápàá ń wólẹ̀, ọkàn mi àti gbogbo ayé mi ó sì ń fà mọ́ ọ̀dọ̀ rẹ. Jọ̀wọ́ jẹ́ kí n lè máa fojoojúmọ́ forin ìyìn dábìrà fún ọ lórílẹ̀. Aṣẹ̀dá o, ìwọ ni mo gbé ohùn mi sókè sí o, tí mo sì gbé ọwọ́ mi sókè láti yìn ọ́ lógo. Ìwọ ṣáà ni ọkọ mi, olówó orí mi, ìmọ́lẹ̀ gbogbo ayé, òtítọ́ tó kó gbogbo èké Sátánì dànù. Wàyí o, ta ni n bá wárí fún bí ò bá ṣe wọ? Àpátápàrà tí gbàgbà lẹ́rù, erin lákàtàbó tí mi gbogbo ilẹ̀ mi gé oko. Òmímí wò mímí wò, ẹni mi ò wò wíwó ní wó. Òpómúléró orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé àti ọ̀run. Òkèlè rabandẹ̀ tí ha Sátánì lọ́rùn. Bíbọni láyé, bíbọni lọ́run. Àgbààgbà 24 a máa fadé wọn lélẹ̀. Gbogbo àwọn ọ̀run wá sì máa hó kábíyèsí.
Ọ̀kẹ́ àìmọye àwọn áńgẹ́lì wọ́n á sì máa forin ta. Ìwọ ni ìmọ́lẹ̀ orí ìtẹ́, ìjọba láti ìpẹ̀kun títí dé ìpẹ̀kun, àríìrí tán, ẹni tí ò lópin tí ò tún ní bẹ̀rẹ̀. Ajigijigijigi jájájá, ajá bí ìjìwọ̀lú palẹ̀ gbogbo ogun mọ́, òbúramúramù ní gbógun ayé kí gbogbo ogun ẹ̀rù kó pa késekése. Ààlà funfun gbò tó kọjá nínú ẹ̀gbin tí gbogbo ẹ̀gbin mọ́ láúláú, ẹ̀jẹ̀ tó ń ṣàn láyé tó ń fọhùn ire lájùlé ọ̀run. Bàbá dáríjì wọ́n ló ń ké ẹyinjú àánú tó wáyà mí. Tó mi ò ní pẹ́ rárá, mo kàn ní kí n yà kí n ṣe ẹ lò sí ọ ni. Mo ní kí n bá ọ fara kínra gẹ́gẹ́ bí ìṣe wa. Ìwọ lolólùfẹ́ mi, ìwọ lọkọ mi, olùdarí ayé, ìwọ ni ìdùnnú mi, ọlá bàtà tó mọ́dọ̀ mi ṣàn. Ológo lólógo Jésù, Jésù mi ló ní ògo ṣàmà lé.
Ológo lólógo, Jésù mi ló ní ògo ṣàmà gbogbo lọ.
Ológo lólógo yé, Jésù mi ló ní ògo ṣàmà gbogbo
Jésù mi ló ní ògo ṣàmà gbogbo lọ.
Ah, Jésù mi ló ní ògo ṣàmà. Ah,
Jésù mi ló ní ògo ṣàmà gbogbo lọ.
Jésù mi ló lógo oyè oyè.
Jésù mi ló ní ògo ṣàmà gbogbo lọ.
Jésù mi ló lógo máa.
Jésù mi ló ní ògo ṣàmà gbogbo lọ.
Ìwọ ló lógo máa gbogbo rẹ lọ.
Jésù mi ló ní ògo ṣàmà gbogbo lọ.
Máa gbogbo rẹ lọ. Ah, ìwọ ló ní ògo máa gbogbo jẹ́.
Jésù mi ló ní ògo ṣàmà gbogbo lọ.
Ah, Jésù mi ló ní ògo máa gbogbo.
Jésù mi ló ní ògo ṣàmà gbogbo lọ.
Ah, Jésù mi ló ní ògo ṣá máa gbogbo.
Jésù mi ló.